Ọkùnrin Ọ̀fà yìí, ọwọ́ bàbọ̀ náà lónìí, ọwọ́ bẹ́ pẹ́.
يتكلم.
Ọlọ́run tó bá pa iná Adébọ̀rẹ́ mẹ́jọ gbérí mọ́lọ́fà.
Ó ní Ọlọ́run tó pa náà Adébọ̀rẹ́ lọ́fà mọ́jọ gbórí mọ́ lọ́fà. Ṣé bí àwọn bàbá bàbá tó bí wọ́n gangan fúnra ẹ lọ́mọ mo wá káwọn padà Adébọ̀rẹ́ lọ́fà, mo ò rí Adébọ̀ parẹ́. Àwọn bàbá bàbá yẹn tó bí wọ́n fúnra ẹ lọ́fà, wọ́n wá káwọn padà Adébọ̀rẹ́ padà fún òun padà Adébọ̀rẹ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ mú ìdílé yìí àbí kí ló kọ́ dìde eléyìí, ó ti mọ́ sọ̀rọ̀ tipẹ́ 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 tó mọ̀ wò pé wẹ́ ẹ ṣáàjà mọ̀ wò mo mọ̀ rí bí ẹni tó ní làákàyè tẹ́lẹ̀, asọ́pọ̀lọ́ tiẹ̀ náà lójúdé, ìmọ̀ kọ́kọ́ lé ní ọlé ilé náà lójúdé. Ọlọ́run máa ń padà Adébọ̀rẹ́ lọ́fà. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ipọ́fà mo ti lọ léwèé, mo lò bí ọdún 2 Federal Polytechnic Ọ̀fà lèmi lọ lọ́ọ́ béèrè tán mi ń bẹ̀. Dídín ní Ọ̀fà òpònú ẹlẹ́nu bẹ́ẹ̀ yẹn mẹ́fà lọ sọ́fà kó lọ bèrè mi Federal Polytechnic Ọ̀fà èmi lọ bẹ̀. Inú mi dùn pé mo lọ. Ìwọ wọ́n wá padà Adébọ̀rẹ́ lọ́fà nítòótọ́ ṣe rí àwọn àfa yìí nítòótọ́ èmi ò ní ìmọ̀lẹ́ abaláwo kan lọ́fà o, ṣùgbọ́n ẹ ń bá lọ́fà dáadáa. Tẹ́ ẹ mọ́dé Sanni Abá, tẹ́ ẹ dé Sanni Abá, ọ̀nà kan lọ sí ọ̀nà area bígbà tí èèyàn bá mórí lọ́nà lọ́ni, tọ́nà kan ti yàtọ̀ náà lọ́ni, tọ́nà kan ti yàtọ̀ náà Òmù Àrán, ọ̀nà kan lọ síbẹ̀ lọ́nà Ọ̀kìn bisikíìtì, ọ̀nà kan lọ sọ́nà ibẹ̀, ọ̀nà kan padà sẹ́yìn bíi lọ́nà ẹ̀rìn ilé ní Sanni Abá, ọ̀nà kan wá tún wọnú ìlú lọ. Ẹ lọ bẹ̀, tẹ́ ẹ lọ bẹ̀ lónìí, tẹ́ ẹ bọ̀ bẹ̀, tẹ́ ẹ bá lọ bẹ̀ lọ́la, tẹ́ ẹ bá bẹ̀ bọ̀, ẹ lè lọ sí junction yẹn lẹ́jọ́ mẹ́ta ká ẹ mọ́ bẹ̀ bọ̀. Ọlọ́pàá Adébọ̀rẹ́ lọ́fà ojoojúmọ́ wọn ń gbẹ́mọ lọ́fà. Ọlọ́pàá Adébọ̀rẹ́ máa ṣàlàyé bíbí 10 fún ọlọ́fà tẹ́ pé ojoojúmọ́ tẹ́ bá débi aláàkọ́ tẹ́lẹ̀ junction Sanni Abá tẹ́ ẹ bẹ̀ bọ̀, ó yẹ mọ́ bọ̀. Ìmọ̀ ògùn wà lọ́fà o, lójú ògùn ìdí ògùn wà lọ́fà tábà tí kò wájú pólì.
After Tipa garage.
Láyé ẹ lá ní tájú kò ń garaajì tipa lọ́fà. Mú ìdí ní Ọ̀fà tí ọ̀nà bá ti ń gbọ́, ó mọ̀ kọ́ mọ́, ó mọ̀ pé mo gbó lọ́fà dáadáa. Wọ́n ti wá padà dé lọ́fà lọ́dọ̀ tiẹ̀. Ẹ bá ti wá wá sórí social media, ẹ àmọ́ sẹ́nu ẹ kẹ́ mọ̀ fọ́tá, yóò mọ̀ sọ̀rọ̀ ìbéèmọ̀ yẹn lẹ́nu ní tiẹ̀ náà báyìí, ìbéèmọ̀ yẹn lẹ́nu ẹ̀ báyìí, ẹ kẹ́ mọ̀ fọ́tá. Mú ìdí ní Ọ̀fà wọ́n padà dé lọ́fà. Èmi ò mọ babaláwo lọ́fà, ṣùgbọ́n gbogbo ẹbọ tó wà lọ́fà ta ni ń gbé? Ta ni ń gbé gbogbo ẹbọ tó wà lọ́fà nígbà tí wọ́n ti padà dé bọ́ yín lẹ́yìn lọ́fà? Sọ pé ló sọ̀rọ̀, ló sọ fíìmù kan táwọn àjọ sọ yàrá wọ́n sọ fíìmù, ó sọ fíìmù, ó sọ pé sórí ẹ nígbà tó sọ pé aláàbàgbàrù ọ̀nà ńlá, nígbà tó ní ifá kìíní kẹ̀kẹ́ ọ̀nà òlà. Mo mọ̀ dòde ọ̀fọ̀, mo fẹ́ kó o sọ̀rọ̀ rèé kẹnu ẹ wúre, ẹnu ẹ ti wá rí lónìí. Èmi ò sọ bí tí mo gbé fún ọ lọ́fà, ó wà lọ bẹ̀ ìjọ kó wa lọ, kò síjọ́ tẹ́ gbàbẹ̀ yẹn lọ́fà tí ò ní sẹ́bọ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ pólí Ọ̀fà dáadáa, wọ́n ń pàdúgbò kan látàrí ẹ̀yìn pólí Ọ̀fà ló wà, kò sí ẹjọ́ mọ̀ mi ládùúgbò. Wọ́n ń pàdúgbò yẹn látàrí, gbogbo aládùúgbò ló mọ̀ mi, ẹ̀yìn pólí Ọ̀fà ló wà. Tí wá gba ẹ̀yìn pólí Ọ̀fà, tẹ́ ti ń bọ̀, tẹ́ ti ń bọ̀, ẹ kòríta mẹ́ta kan, ọ̀nà kan lọ sọ́nà àtàrí, ọ̀nà kan tún padà sí ẹ̀yìn pólí lọ́nà, ọ̀nà mẹ́ta dá irúta mẹ́ta yẹn kò sí ọ̀tẹ̀ dé orí ìfàyàn tẹ́ ẹni bọ́ ẹbọ ń bẹ̀. Ẹ sì ní babaláwo lọ́fà, ẹ lọ ṣẹ́gun lọ́fà, ìbò láti ní ẹbọ. Torí sórí gbogbo àwọn tó wà social media ọ̀pọ̀lọpọ̀ òdòfà rí Ọ̀fà tẹ́ pẹ́ tí wọ́n yọdún tí mo lọ lọ́fà tá a strike Ọ̀fà. Wọ́n já ogun kan lọ́fà tí wọ́n pa ọmọ Ọ̀fà gangan síwájú pólì, ìfihàn kò ní ìkíwò rẹ̀ dákọ iwájú pólì gangan, ọmọ Ọ̀fà yẹn ní ó lóòótọ́ iwájú pólì wọ́n pa síbẹ̀. Mo wà lọ́fà lọ́dún yẹn.
Ogun Ọ̀fà tẹ̀rìnlé.
Ogun Ọ̀fà tẹ̀lé bẹ́ẹ̀ ni, two neighboring town, two neighboring town, ìlú kékeré kéréje méjì. Ọmọ Ọ̀fà gangan, àwọn ọmọ ẹ̀ nílé pa síwájú pólì Ọ̀fà gangan, olólòtẹ́ẹ̀lì iwájú pólì Ọ̀fà, iwájú òtẹ́ẹ̀lì yẹn ni wọ́n pa sí. Ogun Ọ̀fà tẹ̀lé ilé wọ́n mọ̀ gbọ́ torí ọlọ́ mo dé fún ọ tán. Nígbà tí Ọ̀fà tẹ̀lé ń jà, tó bá yín lọ́fà lágbà nígbà náà tó dé, tó gbọ́kọ̀dé, tí ń kógun bóde, tí ń kógbọ́n bóde, Ṣé Kùránì lè fi jàjọ́ náà? Sọ fún mi. Tẹ́ ẹ wá lé àwọn ọmọ ẹ̀rí lé padà, ṣé Kùránì lè fi jàjọ́ náà? Muyideen Ọ̀fà níjọ́ náà, ṣé Kùránì lè fi jà? Ah, mo gbọ́ tán, ọba yín gbàsọ ogun wọ̀ ní tí màmá yìí ní sọ. Ọba yín lọ́dún náà ó gbàsọ ogun wọ̀, gbogbo yín pátá, ogun Ọ̀fà tẹ̀lé aṣọ ogun lẹ́gbẹ́ wọ̀.
Gbogbo wọn wọlé jáde, wọ́n
Wọ́n kógun bóde ni.
Wọ́n ń dira ni.
Lè mọ́ mú wa látàrí ọkọ̀ wọlé jáde, ó kógun bóde ni.
Wọ́n wọlé jáde.
Ìwọ wá sọ pé wọ́n padà débọ̀rẹ́ lọ́fà Láyé ẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́, láyé ẹ̀ tó fi wọlé sùn, tó fi wọlé pa, mọ́ sọ pé wọ́n padà débọ̀rẹ́ lọ́fà mọ́.
wọ́n káṣọ ogun wọ̀.
Ogun Ọ̀fà tẹ̀lé kílẹ̀ fi ń jà? Sọ fún mi náà, ayé mọ́ Ọ̀fà tẹ́ wà káàkiri àgbáyé, ẹ bá sọ̀rọ̀ ogun Ọ̀fà tẹ̀lé. Wọ́n sì jà off recent, ṣé 2012 ní àbí 2012 ní àwọn àbí 2012 náà jà? Wọ́n sì jà ní 2012 orí ogun Ọ̀fà tẹ̀lé. Gbogbo yẹn mọ̀ Ọ̀fà látàrí tèmi gbé ẹni tí mo ti ẹ̀rù pé lecturer ni, ah, wípé kínní wípé lè yóò lè ní kankan nígbà wọlé tó jáde, tẹ wá rí bẹ̀lẹ́nu méjì tó gbé jáde pẹ̀lú ògùn la lè mọ̀ mú àtàrí ó sọ ògùn mọ́ra ní àbí ṣé ìró ìwé tí mo ṣe mo parọ́ ni? Lè mọ̀ mú àtàrí tí mo gbé lọ́fà ó sọ ògùn mọ́ra ni.
Gbogbo wọn pátápátá.
Ewu náà sọ̀gùn mọ́ra nu yín, ẹ ṣe ní sọkùrà ní ìmọ̀ra nígbà ogun Ọ̀fà tani lé bọ́lẹ̀, torí pé mo gbé lọ́fà bó bí ṣe máa ń sọ̀rọ̀ ohun àmọ́ òkú sájì máa wò ó ràn, torí pé nígbà tí mo gbé lọ́fà kèé bùsẹ̀ṣe tó bá wá ṣe wáàsí rẹ̀, yóò kàn sọ̀rọ̀, yóò tún fáwọn atájọ́ mọ́ léèwé, yóò tún fọwọ́ lọ́rọ̀ sí tí ìwọ̀n àwọn gbóná padà mọ́ bùsẹ̀ṣe, torí ara product yín lọ́fà, ara irúgbìn, ara ọmọ Ọ̀fà, èmi kẹ́ ti dọ́mọ Ọ̀fà lèmi. Tí n bá wọ̀fà lónìí, èyí máa sọ pé tí n bá wọ̀fà lónìí tílẹ̀ mọ́ yìí, yìí mú ìdẹ́bi mẹ́ta tábìlì láti mú ìdẹ́bẹ̀ tẹ́ ẹ bá ti bá ẹ bọ́ ń bẹ̀ ẹ mọ́kẹ́ mi ta lọ́lọ́ mọ́. Èmi ò sì mọ́lé babaláwo kan lọ́fà àfà mọ́ mọ́. Ó dé ètò tá a ṣe gbẹ̀yìn tá a sọ pé àáfà ló lọ gbẹ́bọ sórí ìta tó yẹ pé ní US, ní Texas, wọ́n ń gbẹ́bọ kí àáfà yìí lè ń gbẹ́ ẹ bọ́ òun ló gbé olórí igun wà ń bẹ, orí àkàrà wà ń bẹ, orí igbá wà ń bẹ, orí àwọ̀ wà ń bẹ. Ẹ lè wá sọ́fà bí ẹni pé Ọ̀fà mọ́ gan-an. Ìmọ̀ sọ̀tàn Ọ̀fà fún ọ, ṣebí lu ẹni ìmọ̀ sọ̀tàn Ọ̀fà fún ọ. Ogun Ọ̀fà tẹ̀lé tó ṣẹlẹ̀ ní 2012, ẹ lọ fún wa ní méjì ẹ̀. Àwọn ọmọ Ọ̀fà lọ sí social media kó wá fún wa ní íméjì bí ojú ogun yẹn, kó wá fi àwọn ọmọ Ọ̀fà tó lọ defend Ọ̀fà àtàwọn ọmọ ẹ̀nílé tó lọ defend ẹ̀nílé kò ní defend àwọn ọmọ ẹ̀nílé, àwọn ọmọ Ọ̀fà, kó fi méjì wọn mi kí ká wá wo ara àwọn ọmọ Ọ̀fà tó jagunjọ́ náà, ká wá wò bóyá Kùránì wọn so mara. Ìwọ ló padà dẹ́gbẹ́dẹ́ lọ́fà. Ogun Ọ̀fà tẹ́nílé kò tí ì tẹ́ndì sí mọ́ sọ̀rọ̀ yìí o, wọ́n tún lè bẹ̀rẹ̀ ogun Ọ̀fà tẹ́nílé lọ́la. Ah, ó sọ̀rọ̀ kú ọwọ́ tó di pé sọ̀rọ̀ kú ọwọ́ kò kú mọ̀ pé ẹ kò kú mọ̀ pé ẹ tí ó takò ẹ tó mọ̀tọ̀ fà dáadáa ni. Wọ́n ti kọ́kọ́ jogun yẹn tẹ́lẹ̀ tí wọ́n pa àwọn student, táyé pé àwọn student yẹn gan ọdọọdún ni wọ́n máa ní nínú Federal Polytechnic Ọ̀fà, FEDPOFA, ọdọọdún la máa ń rántí wọn. Wọ́n ti kọ́kọ́ jogun yẹn tẹ́lẹ̀, tán pa student, tán pa ọmọléèwé, ogun lùsùlù ni o, ètò ìbánkẹ̀bọ̀ ọmọléèwé ni o, tán pa ọmọléèwé. Wọ́n tún wá jogun yẹn ní 2012. Ẹ lọ bèrè, ẹni tẹ́ bá mọ̀ Ọ̀fà dáadáa, ìyẹn ọmọ Ọ̀fà tẹ́ wà outside, ẹ lọ bèrè ogun Ọ̀fà tẹ́nílé, ogun tí ò lè tán láyé, ogun ò lè tán láyé láyé tí lè. Ẹ wá lọ bèrè àwọn ọmọ Ọ̀fà tí ń jagun ní ogun Ọ̀fà tẹ́nílé wípé ṣé Kùránì wọn so mọ́ra. Àwọn ọba Ọ̀fà àgbà náà, àwọn ọba Ọ̀fà ìgbà náà, ẹ bèrè pé Kùránì, ṣé Kùránì wọn so mọ́ra tán fi ń jagun? Kí tẹ̀ ń parọ́? Gbogbo ilẹ̀ mòótọ́, ẹ wà wá síta, ẹ wà fẹnu yẹn, ẹ kàn mọ́ ké bí ẹ kàn mọ́ ké, ẹ sábẹ̀ kó sápò Saudi, ẹ wá tànà àbàtì yín lọ́pọ̀. Ní tí ọmọ mi ń ṣe sọ̀rọ̀ sí eléyìí ni pé nígbà tá a wà níléèwé, bá a bá pè níléèwé, a máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá jáwọ́ ọmọléèwé ló láti jẹ́ wa nípè. Bó bá sì sọ̀rọ̀ ńgbà náà kì í tiẹ̀ sọ̀rọ̀ lọ bí ìṣẹ̀ṣe. Mo jẹ́ kó sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe tí ń dá lóhùn Ó sọ pé ọmọ kan bàbá rẹ̀ wọ́n sá lọ fọ́ọ̀mù story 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 dandan. Ìgbà tán lo Kùránì ọ̀nà sí wọ́n lo fáwọn òsì, a sì challenge gbogbo yín pé ẹ wá lo Kùránì yín, ẹ mọ̀ sọ story fún wa mọ́. Tá challenge story náà rẹ̀ tún mú wa, gbogbo yín mo challenge. Kì í sáwọn afáàtì yìí tí àwọn yẹn mo jù wọ́n lọ. Kí ẹ̀kọ́ mọ̀ lọ sọ wọ́n tó ló ń gbòòlò ju program àwọn àgbà àgbà afáàlà ń wá. Tí a mọ̀ pé ní Kùránì dáadáa, tí a wò Kùránì, gbé Kùránì ẹ̀sùn mọ́ bí yín, ká gbé Kùránì àti fásẹ́gbẹ̀ ara wọn. Síbẹ̀ eléyàn ní fá ẹ̀mí àìrísí Kùránì ẹgbẹ́ bọ́bí textbook. Bàbá fà jọ̀wọ́n torí Ọlọ́run, ẹ jẹ́ tún gbọ́n tí bàbá fà rí, ẹ jẹ́ tún gbọ́n tó wí. Torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kí ló tí mo fi wá mú ti bàbá fà lẹ́nu lónìí, mo ní mọ̀ pé òun náà kọjá yìí ẹ̀ ni, ìyìn ní bu ó kọjá yìí rẹ̀ ni o.
يتكلم.
Ọlọ́run tó bá pa iná adébọ̀rẹ́ mẹ́jọ gbérí mọ́lọ́fà.
عن أحمد.
Kódà olùrẹ́bọ lọ́wọ́ àwọn òpẹ́lẹ̀ kí wọ́n rí ṣe. Gbogbo tó ti kú ẹlẹ́fẹ́ máa jì àdọ́gbọ́n sẹ́bọ̀.
Ní ó ní olùrànlọ́wọ́ Ọlọ́run fún wọn ṣe, ó ní owó tó ti kú wọn fẹ́ máa jí àrẹ̀gbọ́n ṣẹbọ. Tí èèbá ó mọ yóò sàtẹ́ ẹbọ lọ́fà nígbà ogun ìjogun Ọ̀fà tẹnilé, ó mọ yóò sàtẹ́ ẹbọ lọ́fà. Kí ló tọ́ ọmọ Yorùbá jẹ alájẹgbéyanu, aláṣọkójẹ, alá ẹ bóníbójú bá jẹ ní òtì, àwọn èèyàn sì jẹ ojú òsì ní tì. Àwọn alálẹ̀ Ọ̀fà ló dìde ní ò jẹ́ kó gun ẹni ló lè borí wọn mọ́. Ah, ìlú tálálẹ̀ bá ti gbìjà, ah, ẹ̀yà alálẹ̀ ẹ mọ̀ mọ́ sùn, ìlú tẹ̀ ń gbìjà Ọ̀fà táìpẹ́ ilẹ̀ ń dáàbòbò. Ṣé ẹ rọ́bọ̀ Ọ̀fà ló dìde o, ló lẹ́yìn alálẹ̀ ìjàmbá ẹ̀ kẹ́ o, ló ní Ọlọ́run Olódùmarè tó dá ẹlẹ́bọ ní ó tún wá pa àwọn ìmọ̀ rẹ̀. Ó ní kálá o, ẹ mọ̀ mọ́ sọ pé kọ́lọ́ pa ẹlẹ́bọ rẹ, aláwọ̀ yín kó pa ẹlẹ́bọ rẹ, tí wọ́n sì wá parí kọ́kọ́ lọ pa Saudi rẹ nílùú mọ́mọ́, kọ́kọ́ lọ pa bẹ̀rẹ̀. Torí pé àwọn alálẹ̀ ẹ̀yìn èrònú ni. Ẹ lọ sí ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá ọ̀sẹ̀ tó dọ̀la, ìjà ojoojúmọ́, ìpànìyàn ojoojúmọ́. Ẹ lọ ilẹ̀ Ìgbò, àjìjínigbé, ìpànìyàn, gbogbo ẹ̀. Ilẹ̀ Ìgbò tó burú díẹ̀. Èwo lẹ́yìn rí express rí ní èwo lẹ́yìn nírìírí rẹ̀ nílẹ̀ Yorùbá? Táyé pé ẹ lè jáde, àwọn ibì kan wà ní Haúsá tẹ́ ẹ lè jáde ní látàsìkò kan sásìkò kan, láti àkókò kan sákòókò kan. Nílẹ̀ Ìgbò náà, àwọn ibì kan wà tẹ́ pé ẹ lè jáde láti àkókò kan sákòókò kan. Bọ́ ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ wa gbalẹ̀ fún yín. Ìjọba tó wà ń bẹ nísìn, ó mọ iye ẹbọ tó rú kó tó débẹ̀. Àwọn alálẹ̀ wa ń gbalẹ̀ fún wa. Àwọn alálẹ̀ náà ti wá wá sí gbagbagba, ẹ wà mọ dójú tì wọ́n. Ẹ má dójú ta alálẹ̀, ẹ̀yà alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ alẹ́ lọ́wọ́ wọn, ẹ̀yin lẹ́ dójú tì wọ́n padà. Mo ìpàlẹ́ ẹ̀yin alálẹ̀ wà lẹ́yìn tèmi, tí sì ní fi ti alálẹ̀ sí ṣeré láíláí. Ẹ̀yin alálẹ̀ tí wọ́n wà lẹ́yìn mi, ẹ gbalẹ̀ fún wa padà. Torí àwọn ọmọ tí ń sọ̀rọ̀ yìí, ọmọ àlè pọ̀ nú àwọn tí ń sọ̀rọ̀. Ọmọ tí Fúlàní tó yàwó tó ya ẹ̀ látẹ̀yìn nígbà ò bá dàgbà náà, ìlú bàbá rẹ̀ ní ọmọ jà fún. Ọmọ tí Fúlàní tó ya ẹ̀ lóòrò, bó bá dàgbà, ìlú bàbá ẹ̀ ní ọmọ jà fún. Kábíyèsí Ifá, mi forí balẹ̀ fún Ifá nìkan lọ́sà tí yẹn forí balẹ̀ fún. Tẹ́ ẹ̀ padà lẹ́yìn mi ẹ̀yẹn lálẹ́.
Mamuduhi bi Qur'ani.
Ẹ̀yin ẹ̀jẹ̀ ẹ̀dọ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀ dáhùn. Ẹ̀rẹ́ eégún tí mo gbé mọ́lẹ̀ dé kíní kan lójútù. Òun ti ń gbé ká orun jẹjẹ.
Ebi ń pa.
Ẹni tó mú.
Tí ń gbégún ká sóró ń jẹjẹ. Ah, ó ti sọ̀rọ̀, ó sì lè bọ́ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sì tún, ó sì sọ̀rọ̀, ó sì ọ̀rọ̀ ń padà ẹnu ẹ̀. Ẹni tí ń gbégún ká sóró ń jẹjẹ. Ǹjẹ́ olóró ọmọ ń ṣẹ̀ṣẹ̀ tí ń tọrọ kí àdúgbò níbi ìwọ ti jókòó yìí, ó padà tọrọ jẹ pòun bẹ́ẹ̀ náà ni. Àbámọ̀ tọrọ oúnjẹ ni. Apẹ́yìn ti yó, tẹ́ bá ti yó, kiri èwo lọ di èwo ní kẹ́ lọ agbó kó máa kówó lẹ̀ fún yín. Ìyẹn lágbájá kówó wá, tàmẹ̀dò kówó wá, ìtẹ́fẹ́ yìí ti yó. Iṣẹ́ àfẹ́ ìṣẹ̀ṣẹ̀ kò sáfà Saudi. Ẹ̀yin tẹ́ bá wà lé, tẹ́ bá wà láwùsáì, tẹ́ wà lọ́la, ẹ bìlẹ̀ kò sáfà wà Saudi. Kò sáfà Saudi. Wọ́n bá pè yàn lálàájì Saudi gan, àlejò wọn ń bá wí. Mo fi sọ pé Ẹnìkan wáyé pé àwọn tó bá ṣiṣẹ́ hajj náà kí làlájì. Mo ní nígbà tí wọ́n lọ sí múra, ẹni tó lọ sí múra ṣe bá làájì náà wọ́n pè àlejò ní jálàájì. Wà lẹ́ni tó ń gbé eégún ká sóró oúnjẹ jẹ sẹ́yìn àfa àrò oúnjẹ jẹ lẹ́ wá ń parọ́, lẹ́ ń takùn náà bá yín, lẹ́ ń takùn náà bá yín kẹ́ ẹ tún lè jẹun. Bá ti wá parọ́ tí lọ́ba ti lọlẹ̀, bá ti ẹ̀ kàn síbi súnú ọmọ gan, ọ̀yá owó àwo, owó sàtífíkẹ́ẹ̀tì, wọ́n ti ìyá ń jẹ yín ẹ̀yìn àfa ìyá kò sì ìyá náà sì ni. Bẹ́ẹ̀ bá pẹ́ fẹ́ mú ìyà tí ń jẹ yín kúrò nínú Islam, Islam ó dòbù tó ní tẹ́ fi ń gbà wọ́n mọ́ra nu nínú kí gbé dání táyọ̀ pé ẹ ní gbowó mọ́, ẹ ní ṣèkan mọ́, ẹ ti pé Islam ti dòbù torí pé gbowó tẹ̀yìn gbà kí ojú agbo yìí tí kan pẹ̀lẹ́ ẹnì kíní kan ọmọ Musa yíyá rẹ pé owó wa ní jábọ̀ mu, owó wa nu kò gbúdọ̀ lọ. Ẹ bá yẹ àfa bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń tọrọ jẹ kí ẹ mọ̀ tọrọ jẹ nìyẹn yá kí ni jẹ́ sí àfa iṣẹ́ wò la fà ń ṣe. Àwọn tó ti gbọ́nú yín lára yín ní gbẹ́bọ kí ọ̀fà náà sì ṣẹ̀ṣẹ̀. Àwọn tí ń gbẹ́bọ kí gbogbo yín lẹ̀ ń gbẹ́bọ, kò yẹ ti gbẹ́bọ ní gbogbo wọn. Ẹ̀yin kan wá jáde ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ alálẹ̀ ni ó bí yín kò lẹ̀ nídìí ká sí pé.
Ojúbọ eégún gẹ̀. Ẹ jẹ́ paradàrà dátì ọ̀rọ̀ wọn ti dàrú kọjá ìrònú ìranà tẹ́ ń rohùn. Ẹ lọ mú tẹ̀sùbà.
Ani Ahmad al-Mamduh bi Qur'ani.
Ayé Ànábì Muhammad.
Sallu alayhi.
Ó ní wọ́n lọ mú tẹ̀sùbà, ó láwọn tó mójú gobi gẹ̀mí pa wọn kó lọ mú tẹ̀sùbà. Wo òde dáàmú mọ́ ọ̀bọ̀ lọ́jà àbá lọ́sọ́jà àbá nílọrin lọ sí Central Mosque níwájú palace lọ́fà. Ó dà wọ́n mú tẹ̀sùbà tẹ̀bí pa tí bá wọn sẹ́bẹ̀ yìí náà ni igi nínú àwọn tẹ̀sùbà tẹ̀bí pa láyé ló pọ̀ jù. Ó dábàá àlùmọ́jírí, ó dábàá Haúsá, ó mú tẹ̀sùbà tẹ̀sùbà táwọn kan mú tí ò pé wọn. Ṣé wọ́n mú tẹ̀sùbà àwọn tó ìwọ tó mú tẹ̀sùbà gan sóorun jẹjẹ nìyẹn síbẹ̀ síbi tí wọ́n bá ti fi lójú olóró ojú agbo ẹ̀ tí ì jẹ́ yẹn láyé yín. Àwọn tó ti mú tẹ̀sùbà síwájú eré kí wọ́n jẹ. Ibi ó rà á níbi táwọn dìde yìí kọ́ sí ni pé Muhammadu fúnra rẹ̀ ò mú tẹ̀sùbà, kò rí tẹ̀sùbà rí sójú. Muhammadu ò rí Kúránì rí sójú, Ànàbí ò rí Kúránì rí sójú, kò rí tẹ̀sùbà rí. Níbo lẹ́yìn tí mẹ́lẹ̀ wá ní tànàbí ò ṣe ẹ̀ ń ṣe, Ànàbí ò gbẹ́bọ ẹ̀ ń gbé ìṣẹ̀sí làwọn kí ni èkó fún ṣe. Ó ní wọ́n lọ mú tẹ̀sùbà, ẹ̀yìn mẹ́rin ló mú tẹ̀sùbà tàyé ẹ̀já tí wọ́n mú tẹ̀sùbà. Ẹjọ ẹ mọ bàbá dàn, ẹ mọ bàbá dàn kẹ́ mọ wọ lọ́jà àbá ẹ rí wọn lójú ọjà láwa ni wọn. Àwọn ọmọ làbíbù ni wọ́n ti ẹ̀pọ̀ àti ìdí ọmọ làbíbù láwà ní àti tẹ̀sùbà lẹ́fi dá wọn mọ̀. Wọ́n ń tọrọ jẹ kíni tí bá ń gbà yẹn mọ́ àgbàlagbà ni wọ́n gẹ́ tọrọ jẹ, ọmọ kékeré wà ní tọrọ jẹ. Máa yin, máa yin, máa yin mọ̀mọ́ rẹ̀. Ayọ̀ tí yin mọ̀mọ́ Nàìjíríà ò dáa. Ayọ̀ tí yin mọ̀mọ́ sẹ́lù wá dájú lú wọn lọ àbí náà ni mọ̀mọ́ yín yìn ló mú wa. Ṣùgbọ́n yìnbá mọ̀ dá ó ń bẹ̀ lẹ́nu ìlò. A lè yóò tó a ti ń ṣe program yóò mọ̀ nínú ilẹ̀ yóò ṣe báyìí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí. Omi ẹnu ó ti omi ẹnu bí ẹni tó sùn tómi ń dà lẹ́nu ẹ̀. Yìnbá mọ̀ dá lóhùn. Ṣùgbọ́n ó ti mọ́ búṣẹ̀ ṣe. Ó tún wá búṣẹ̀ ṣe eléégún. Ǹjẹ́ eré eléégún kó jáde kó wá sọ pé ẹ̀yin àáfà ẹ ṣòfò ni, ẹ sọ di burú ni, ẹ̀yin ẹnìkan kìnìkan kó wá mọ̀ bá ti ń jẹ́. Ṣùgbọ́n ẹ lè mọ́ bàjẹ́. Nígbà tó yẹ pé ẹ̀sìn yín ò lè jókòó láìsí pé ẹ bẹ̀sìn kan jẹ́. Ẹ fẹ́ jogún jogún ní ẹ pàtàkì tán. Ẹ̀sìn yín ò lè jókòó láì pé ẹ bẹ̀sìn kan jẹ́. Ní tí Islam wa sọ nìyẹn pé ẹja ba níta bá lẹ̀jẹ̀ ká gbé tiwa wá. Èyí tẹ̀sí wa gbé wá lé wa lọ kó gbà wálẹ̀. Ìkànnì pé látìgbà tó ń ṣẹwọ́ kí lẹ bọ́ ṣe. Látìgbà tí èmi ti gbọ́njú, ẹ̀yin oní Islam lẹ́gbalẹ̀ yìí. Kí ni ẹ fi Islam ṣe tún ṣe sílẹ̀ yìí? Ẹ kàn sọ kẹtẹ bá tí a ti sọ tẹ́ fi Islam ṣe yín gbà fún yín. Lẹ́yìn kẹ́ mo fi parọ́ ìtàn sùràká sùràká. Ọ̀gbẹ́ni lọ jókòó, lọ jókòó.
Kí wọ́n sá tètè pa gbogbo ẹbọ tí wọ́n fẹ́ parun, kí wọ́n tètè parun ẹ̀rín lé rẹ̀kẹ́ wọn.
Ẹ bẹ́ẹ̀ ni. Ajá náà ṣe yóò ṣe àwọn èèyàn tó sọ̀rọ̀ sí ọ lónìí. Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́yìn arọ́fà ẹ ti lọ pa gbogbo ogun yẹn ẹlọ́kọ̀dọ̀ omi o. Ẹ̀rín ní nẹ̀kẹ́ yín bẹ́ẹ̀ báyìí kóògùn dànù bẹ́ẹ̀ ni ilé báyìí gbá yín gbogbo ọ̀fà wó parun. Sọ̀rọ̀ eléyìí káwọn tí sọ̀rọ̀ eléyìí tó sọ̀rọ̀ yìí náà ó kálukú ló mọ́kọ́ tó sọ̀rọ̀ rẹ̀. Gbogbo èèyàn rọrọ̀ fà ẹ̀yẹ́ mọ̀ fà dákun ẹ̀jọ̀ tó lọ ẹ lọ kóògùn yín dànù. Èmi tí wọ́n dògùn lára ẹnu yín ẹ lọ kóògùn ẹ dákun ẹ mọ̀ bẹ̀ wọn kan ẹ lọ kóògùn yín dànù. Ẹ̀rín ní nẹ̀kẹ́ yín Ẹ gbà wótòwótò lọ́wọ́ ẹ̀rí ilé. Ẹ̀rí ilé pa kísà sí yín là. Kí lẹ́ fi jagun ẹ̀rí ilé? Kùránì, Muhammadu, Muhammadu.